Bó bá ṣe jẹ́.
Kì í ṣe dandan ni kí Yorùbá ṣe sáà kejì nípò ààrẹ – Àtìkù. Pẹ̀lú bí ìpalẹ̀mọ́ ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí èyí tí yóò wáyé lọ́dún 2027 ṣe bẹ̀rẹ̀, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Alhaji Atiku Abubakar, ti fọwọ́ sọ̀yà, ó ní òun ti ṣetán láti bá ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Tinubu tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà lórí ìdìbò ọ̀hún. Àtìkù, ẹni tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Turaki Adamawa, sọ pé kì í ṣe dandan ni kí Tinubu tàbí ẹ̀yà Yorùbá ṣe sáà kejì nípò ààrẹ. Èyí jẹ́ èsì tó fọ̀ sí ọ̀rọ̀ kan tó ń jà ròhìnròhìn káàkiri pé kò sí ará òkè-ọ̀yà, ìyẹn Haúsá tàbí Fúlàní kankan tí yóò dupò ààrẹ ta ko Tinubu, níwọ̀n ìgbà tó jẹ́ pé ọ̀kan nínú wọn ní Olóògbé Muhammadu Buhari tó fi ipò ààrẹ sílẹ̀ kí Tinubu tó jẹ́ ará ìsàlẹ̀ ọ̀yà tóó gorí àlééfà. Àti pé ó yẹ kí òun náà lo sáà méjì tiẹ̀ pé kí ipò náà tóó tún kan ẹlòmí-ín tó jẹ́ ẹ̀yà Haúsá tàbí Fúlàní lókè-ọ̀yà. Èyí gan-an làwọn olóṣèlú tí wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá tàbí ará ìlà-oòrùn ilẹ̀ yìí nínú ẹgbẹ́ òṣèlú alátakò ń lò gẹ́gẹ́ bíi àwíjàre tó lè mú wọn jàǹfààní láti dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn wọ̀nyí pàápàá ni wọ́n ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ yìí lójú àwọn èèyàn Àtìkù. Wọ́n mọ̀ pé dandan ni kí wọ́n sọ̀rọ̀ náà fún Turaki Adamawa, ọ̀gá wọn. Ṣé Yorùbá bò wọ́n ní nítorí kí odi lè gbọ́ràn la ṣe ń sọ ọ́ létí ọmọ rẹ̀. Ṣùgbọ́n Alhaji Atiku, ẹni tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) láìpẹ́ yìí, sọ pé kí wọ́n má ṣe gbé irú kàntankàntan bẹ́ẹ̀ déwájú òun nítorí nǹkan tó dáa kò sí fẹ́nìkan. Tó bá jẹ́ Fúlàní ló ṣẹ̀ṣẹ̀ kúrò nípò ààrẹ, kò dí òun Àtìkù tàbí ẹ̀yà Fúlàní mí-ín lọ́wọ́ láti dupò náà, kí òun pàápàá sì tún ṣe ààrẹ fún ọdún 8. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 6 oṣù kìn-ín-ní ọdún yìí, ọdún 2026, látọwọ́ Ọ̀gbẹ́ni Paul Ibe tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀, ó ní àwọn ọmọ ẹgbẹ́ All Progressives Congress (APC) ni wọ́n wà nídìí gbogbo irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti lè jẹ́ kí Ààrẹ Tinubu wọlé ìdìbò fún sáà kejì láì ní alátakò. Gẹ́gẹ́ bó ṣe sọ, nínú ẹgbẹ́ ADC tiwa yìí o, ẹnikẹ́ni ló lè dupò ààrẹ, kò sí olùdíje lórúkọ ẹgbẹ́ yìí tí yóò yọ̀ǹda ipò tó ń dù fún ọmọ ẹgbẹ́ òṣèlú mi-ín. Àwọn Tinubu ni wọ́n ń dá irú ọ̀rọ̀ báyìí sílẹ̀ láti fi lè da àárín àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò rú. Wọ́n ba ètò ọrọ̀-ajé Nàìjíríà jẹ́ tán, wọ́n tún fẹ́ẹ́ pa àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò run. Gbogbo ẹni tó bá kúnjú òṣùwọ̀n láti dupò òṣèlú ló tọ́ sí nígbà tí àsìkò bá tó láti dìbò yan àwọn olùdíje nínú ẹgbẹ́ ADC. Kò sẹ́ni tó máa fààyè sílẹ̀ fẹ́nìkan, kò sì sí olùdíje ẹgbẹ́ ADC tí yóò forí balẹ̀ fún olùdíje ẹgbẹ́ òṣèlú mi-ín. Ẹgbẹ́ wa ṣetán láti bá àwọn APC ná tán bíi owó gidigidi ni.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.